Iṣẹ́ dé, ọmọ aláṣẹ jẹ. This team will be called Zero Crime, and the code will be Super Six.
All right, sir.
One team, one soul.
One vision, one mission.
No matter how tough it is,
we will make it.
Follow.
Yes, sir.
Aha! Alaga Eto, the state. Òòṣà kan ṣoṣo títí mi ò rí tó ń bi fáìlì rè níbo la kíkanjú ọmọ lọ.